Okay o, bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ara mi ìrírí mo rórí ológbò látẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá Onífá. Ẹnu ijọ́ mẹ́ta ìyá Onífá ò sí nílé. Pẹ̀lú bí Naomi ṣe ń sunkún pé kábíyèsí ó tún lọ fún Mariam lóyún. Bí Mariam ṣe wá bá òun ní chamber pé kábíyèsí ti fún òun lóyún, kò sí nǹkan tó lè ṣe sí i, kò sí òun kúrò láàfin. Àjọjẹ kan náà ni òun dẹ̀ pé ìbejì dẹ̀ ní ìbejì ọkùnrin ló wà ní ikùn òun, òun dẹ̀ máa fi bí ní ààfin, òun máa bí fún kábíyèsí. Wọ́n ní ṣe ló ń pariwo lé Naomi lórí pé béèrè lọ́wọ́ kábíyèsí bóyá kábíyèsí ò sún mọ́ òun. Kábíyèsí ló lóyún inú òun báyìí, báyìí, báyìí. Kò sẹ́ni tó lè bá òun sọ torí yeyeye. Wọ́n ní bí Naomi ṣe bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ kábíyèsí. Ń gbọ́ kábíyèsí. Wọ́n ní kábíyèsí ò lè sọ̀rọ̀. Gẹ́gẹ́ ṣá ti gbọ́ gbogbo ẹ̀ tá ti sọ fún wọn. Wọ́n ní kábíyèsí wá ṣà ń ṣe bákan bákan bíi pé kò sure àbò sure. Hey! Bí Naomi ṣe wá ní, if that be the case, à ń gbọ́ ti olórí Rónkẹ́, eléyìí náà tún sọ pé kìnìún á jẹ́ pé kábíyèsí kíní yín ò gbé jẹ́. Ẹ kàn ló ń disgrace ara yín, ẹ ń dà mí. Ẹ̀yin lẹ sọ pé kò sí nǹkan tó ẹ ní ṣe pẹ̀lú àwọn obìnrin tó wà láàfin. Wọ́n dẹ̀ kìlọ̀ fún yín. Kábíyèsí, wọ́n kìlọ̀ fún yín pẹ̀lú gbogbo abomination tẹ́ ń commit. Kábíyèsí, ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo nǹkan tó ń rùn kó tán lẹ̀ láàfin. Wọ́n ní kábíyèsí, Naomi ṣáà bínú, ó sọ̀rọ̀, ó sì bá kábíyèsí bínú tó fi ní òun lọ, tó fi dé pé kábíyèsí ní lá, ó dẹ̀ lè lọ, ò lè kúrò láàfin. Tí kábíyèsí fi ti gbogbo géètì tó ń ròyìn pé ó máa ṣe kíní gan tí Naomi lóhùn náà. Wọ́n ní àṣé ìyá onífá ò dẹ̀ sí nílé ní ijọ́ mẹ́ta yẹn. Wọ́n ní bí ìyá onífá lọ sí igbó kíní ní ọ̀nà Ìbàdàn. Wọ́n ló lọ ṣe àwọn sacrifice kan ní àwọn shrine tó ní káàkiri. Wọ́n ní ibẹ̀ ni kábíyèsí ní ìyá onífá rí pé, à, kí ló ń ṣẹlẹ̀ yìí láàfin? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Naomi? Ààfin ò máa tòrò, kábíyèsí àti Naomi, ó máa dàbí pé wọ́n ti ní gbọ́n mi sí omi ò tó. Kí leléyìí? Wọ́n ní kíákíá. Bí ìyá onífá ṣe dé sí ààfin lọ́sàn-án yìí bíbà tó ní ẹ́, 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 pé kí wọ́n lọ bá òun pé Naomi wá. Naomi dà, Naomi dà. Òun ò ní fẹ́ sọ̀rọ̀ yìí ó dìgbà tí Naomi bá, òun fẹ́ sọ̀rọ̀ yìí níṣojú Naomi. Wọ́n ní ìyá onífá kọ́kọ́ pé kò pẹ́ bí Naomi ṣe dé. Torí òun ò ní bá kábíyèsí wí ní ẹ̀yìn Naomi, pé ìṣojú Naomi ni òun máa ti bá kábíyèsí wí. Wọ́n ní bí kábíyèsí, bí Naomi ṣe dé, Naomi wá sọ ní ìyá onífá wá sọ fún Naomi pé kí ló ń ṣe ẹ́? Kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tí ò jólẹ̀, tó fi jólẹ̀? Every time ń padà sí ààfin, ń padà sí Àkúrẹ́, every time ń padà gẹ́gẹ́ bá ṣe ń sọ. Wọ́n ní ìyá onífá ṣà bá wí. Ó níbí lọ pé ìwọ kábíyèsí, pé wọ́n ní kábíyèsí wọ́n lọ bá àwọn obìnrin yìí sùn. Èèwọ̀ burúkú. Wọ́n ní wọ́n máa send kábíyèsí lọ sí igbó rere kó lọ ṣe sacrifice ní ọjọ́ bíi mélòó kó tún padà sáàfin. Pé àìjẹ́bẹ̀, pé èèwọ̀ burúkú ni wọ́n máa ṣe láti ṣe, wọ́n máa ṣe punishment yẹn. Kábíyèsí máa lọ wẹ̀, ìwẹ̀ àwẹ̀mọ́ kó tún padà sáàfin. Wọ́n ní ìyá onífá rí yẹn fún kábíyèsí kó máa lọ bẹ̀ kó lọ wẹ̀ because ó ti lọ ṣàṣemáṣe. Wọ́n nígbà tí wọ́n bá kábíyèsí, wọ́n béèrè lọ́wọ́ kábíyèsí ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní pé kábíyèsí jẹ́wọ́ pé lóòótọ́ lòun, òun ṣàṣemáṣe. Wọ́n ò ṣe ní sọ pé ó fún wọn lóyún. Nígbà tí wọ́n ní kábíyèsí ṣá, ó ti jẹ́wọ́ pé òun bá wọn ṣe. Pé ṣùgbọ́n ìwọ Mariam, pé kó wòkè kó wolẹ̀. Sórí oyún tó sọ pé o ní, kì í ṣe kábíyèsí lónìí. Ìwọ ló mọ ibi tó ti gbóyún o. Bẹ́ẹ̀ tí kábíyèsí, ṣé ìwọ lè wá sọ pé kábíyèsí fún ẹ lóyún? Ṣé ìwọ lóyún? Àfi tó wá sọ pé ó lẹ́lòmíì ló fún un. Pé bẹ́ẹ̀ tí pé oyún tó wà nínú ẹ̀, ó ní kábíyèsí lónìí pé irọ́ gbà pé kò sóyún kankan nínú ẹ̀. Ó dá sọ fún mi, tó wá pé lóòótọ́ ló lóyún, ó máa búra pé mo ti sọ fún ẹ pé òun máa mú staff of authority jáde. Òun dẹ̀ máa fi, ó máa búra ń sìn pé because Tó bá ṣe bẹ́ẹ̀, pé tó bá búra tán, tó rùn dẹ̀ your staff of authority, pé tó bá kú, pé irọ́ ló pa, pé sìn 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 òun á dẹ̀ ṣe. Tó bá mọ̀ pé òótọ́, tó bá dá ẹ lójú pé kábíyèsí ló fún ẹ lóyún. Wọ́n ní ṣe ni Mariam wá ń wò pàkó pàkó pàkó, pé Maria wá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́. Sórí oyún tó sọ pé o ní, òun ò sọ pé o lóyún, òun ò sọ pé o lóyún. Ṣùgbọ́n kábíyèsí máa ń fi ìyẹn bóbó, kábíyèsí kọ́ ló fún ẹ lóyún. Ó máa lọ bá ẹni tó fún ẹ lóyún, tó wá pé wọ́n pé oyún lóòótọ́ o lóyún, pé kì í ṣe kábíyèsí. Jẹ́jẹ́ wá sọ kankan fún ẹ pé ó máa jáde. Pé tó bá mọ̀ pé kábíyèsí ló lóyún, wàá búra. Tó bá jẹ́ bẹ́ẹ̀, wàá dúró sáàfin. Pé ṣùgbọ́n pé kì í ṣe kábíyèsí, ó máa jáde. Ó yá, ṣé wàá búra, ó ti ready? Wọ́n ní ṣe ni Mariam wá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ pé kì í ṣe kábíyèsí, kábíyèsí òun ò lóyún fún kábíyèsí. Pé títorí ẹ̀, òun ò lè búra kankan torí kì í ṣe kábíyèsí ló lóyún náà. Ìyẹn tó bá pé ó lóyún. Wọ́n ní bí ìyá onífá sọ pé kóun tó la ojú òun. Kí ló wá ń dúró ṣe láàfin? Ó wá fẹ́ fi ìyẹn dúró sáàfin kó fi bóbó. Pé ta ló ń tàn? Ó tún fẹ́ fi ìyẹn mú kábíyèsí dúró sáàfin. Pé ìgbẹ́ là ń fi wé pé òun lọ ni. Ó máa lọ ni. Wọ́n ní kíákíá kábíyèsí ìyá onífá command, ó yá, pack gbogbo ẹrù. Pack ẹrù ẹ kó yẹ kó bọ́ta kíákíá láàfin bó ṣe lè jù. Báì jẹ́ bẹ́ẹ̀ pé ikú ló fẹ́ fi ṣèfàjẹ́ o. Ha! Eré ni àbáwàdà ni. Irọ́ ni o. Wọ́n ní bí Mariam ṣe pack ẹrù o lọ́sàn-án yìí, ó bá ṣe gbọ́ o, allegedly. Wọ́n ní ìyá onífá ní kó máa lọ pé ìpàkọ́ ẹ̀ kíákíá, pé kó kúrò láàfin. Kí ló fẹ́ máa dúró sáàfin? Pẹ̀lú gbogbo atrocity, pẹ̀lú gbogbo kíni, wọ́n á fẹ́ fi oyún yẹn, wọ́n á fẹ́ fi bóbò pé o lóyún. Kábíyèsí kọ́ ló fún ẹ lóyún o. Ó ní ó wá jẹ́wọ́ pé lóòótọ́ kì í ṣe kábíyèsí ló fún òun lóyún. Kì í dẹ̀ ṣe pé òun lóyún fún kábíyèsí. Pé òun kàn ń parọ́, òun kàn fẹ́ fi ṣe, ó kàn fẹ́ fi gba ààyè sí ààfin. Kábíyèsí, ìyá onífá ní kò sáyè yẹn o, pé kó máa lọ. Ṣé ẹ mọ̀ pé ó ti lọ tẹ́lẹ̀, ó ti lọ. Ó fi pé títorí kábíyèsí àti Naomi ò sí nílé ló fi padà sáàfin. Nígbà tán dé ló wá sọ pé òun ti lóyún, òun ò ní bí lọ. Bí ìyá onífá ṣe wá ní ó yá, ìgbẹ́ là ń fewé. Kó kúrò láàfin. Wọ́n ló ti kúrò láàfin gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n ní ìyá onífá ti command. Pé yóò bá jẹ́ bẹ́ẹ̀ kó máa fi kú ṣèfàjẹ́. Wọ́n ní nǹkan tá a rí gbọ́ nìyẹn. So ẹ̀yin èèyàn wa, ẹ rí pé ó lágbára. Ó lágbára àwọn obìnrin wọ̀nyí. Tí Mariam là gbọ́ o, àì kò sí ẹ̀ tí, wọ́n tí ráyè tí old mama Yọ̀ǹgí. Mama 70. Wọ́n ní tí ìyẹn ò tí ẹ̀ dùn. Wọ́n mọ̀ pé ìyẹn ìyá olóyún ejò, wọ́n tí ẹ̀ gba tìyẹn gbọ́ láti ibà sí tọ̀. Bẹ́ẹ̀ tí Naomi, tí Mariam ní gangan gangan ni olóyún fake fake. Nǹkan tó ń fa tí Mariam yẹn ló fa okùnfà tí Naomi fi sọ pé lá, ó máa kúrò láàfin fún kábíyèsí. Wọ́n ní ìyá onífá tí ẹ ti bá yẹn wí pé ìwọ ojú ò tí ẹ tí ẹ. Tóun bá tún gbọ́ pẹ́rẹ́ pé òun kúrò láàfin torí kíni? Pé torí wọ́n ti bá kábíyèsí, wọ́n dẹ̀ ti lé Mariam kúrò láàfin. Gẹ́gẹ́ bí ìyá bá ṣe gbọ́ tán ní ìyá onífá ṣe fún. Wọ́n ló ti pack ẹrù. Ẹ̀yin èèyàn wa, kò ń dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge bó ti ní. Mo ní, mo tún gbọ́ eléyìí o, ẹ jẹ́ kí n tún sáré gbé sí wa létí. Kẹ́ lè mọ gbogbo bó ṣe ń lọ. Kẹ́ mọ gbogbo oríṣiríṣi tẹ́ awuyewuye, cut and dot, àwọn ẹjọ́ yàmàyàmà, ìyànjẹ búburú tó ń sọ, tó ń ṣe láàfin. Gbogbo nǹkan tí èèyàn máa gbọ́ tó tí èèyàn lè lójú, tí ò bẹ́ tí mu. Òun la ṣe ní ká gbé wá sí. Tí gbogbo ká bá share, ká bá like, kẹ́ dẹ̀ bá fi ètò kù sí comment section, kẹ́ dẹ̀ subscribe. Ẹ ṣé gan. Ẹ kú tẹ́tí gbọ́ bẹ ṣe ń ṣe yẹn lágbára Kristi, nǹkan kan ò ní ṣe yín. Ọwọ́ yẹn nǹkan rí, nǹkan rí, nǹkan rí, nǹkan rí, bẹ ṣe bá mi subscribe. Lágbára ẹ̀jẹ̀ Jésù, nǹkan rí lẹ máa fi gbé ṣe. Ẹ ní fi gbé ọmọ sìn lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó burú ó pọ̀, ó burú ó pọ̀. Rere rere náà lè máa fi ọwọ́ náà máa ṣe. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ kẹjọ, àwọn èèyàn mi tó wà, tó mọ what's up. Ẹ ṣé. Ààbò Ọlọ́run á dájú. Jésù Olúwa wa. Àmín.